Tí bá rí i pé Ìyábọ̀ Òjó ṣe nǹkan kan tí ò dá lọ́la, má tẹ̀sí lójú. Kí ló kàn mí pẹ̀lú nǹkan tí ó kàn? Ọmọ ọdún mélòó, ọmọ ọdún mélòó ni Priscilla tẹ́ ń bá kọ́ta? Ẹ̀ẹ́dẹ̀ fèsì ìyá ẹ̀ tó ṣẹ̀yìn ọmọ ọlọ́mọ ṣe fún yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wo fídíò mi. Orúkọ èmi ọmọ yín tí ò yí padà náà ni Àbùkíá ọmọ Ìjẹ̀bú. Ìyábọ̀ Òjó, Priscilla Òjó, ẹ kọjá síbí o, ọ̀rọ̀ wà o, ẹ bọ́ bí. Ìgbéyàwó tí mọ́mí ẹ lọ ṣe fún ẹ ní Tanzania, mo lọ́rọ̀ bá yín sọ, ẹ kọjá síbí. Ìyá ìyàwó, ìyá ìyàwó Tanzania, ó máa bá ẹ dúpẹ́, Ìyábọ̀ Òjó, wípé obìnrin àjòjì kò jókòó ṣe ìyá ọmọ ẹ níjọ́ nǹkan ẹ̀yẹ. Mo máa bá ẹ dúpẹ́ wípé nǹkan ẹ ó ti ń ṣojú ẹ̀mí ẹ. Mo máa bá ẹ dúpẹ́ wípé wàhálà ẹ lórí àwọn Priscilla kò máa já sásàn. Wọ́n ní ẹni tó bá ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́, òun ló ń jọrọ̀. Kó má ṣe gbogbo èèyàn. Àìmọye ẹni tó ṣiṣẹ́ tí ó máa jọrọ̀, ó máa ṣe làálàá lórí àwọn ọmọ yẹn. Wàhálà àwọn ọmọ yẹn kò máa já sásàn. Wọ́n máa ti sin Priscilla lọ́lé ọkọ. Mo máa bá ẹ yọ̀, mo bá ẹ gbégbá ọpẹ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá kí ẹ kú oríire, tó bá láyọ̀yọ̀, tó kí Priscilla kú oríire pẹ̀lú inú dídùn, pẹ̀lú inú tó dáa, tí ò ń ṣe ìfẹ́ orí ahọ́n, gbogbo àwọn tó bá wish Priscilla well nílé ọkọ tó ń lọ, tó fẹ́ kó bí ọkùnrin àbíró, tó fẹ́ kó bí obìnrin àbíyè, lágbára Ọlọ́run, nǹkan ẹ̀yẹ tiwa báyìí náà á máa ṣojú ẹ̀mí wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti bọ́ta, tẹ́ bẹ̀rẹ̀ sí ní comment, tẹ́ bẹ̀rẹ̀ sí ní bú Ìyábọ̀ Òjó pé lọ ṣèyàwó fọ́mọ ẹ̀ nílé ọkọ, ọpọlọ yín ti lọ. Ó ní ọmọkùnrin kan tó lọ comment níbì kan, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, tó ní àárín òun àtìyàwó òun àti àárín àwọn ọmọ òun tóun bá bí, páwọn ọmọ òun ò ní rí bùjókòó ń bẹ̀. Kẹ́ ń sún gèlè mi dáadáa kí n tó mọ irú èpè tó máa tọ́ sí ẹ. Rí bó ṣe ṣẹ́ èpè fún ọmọ ọlọ́mọ tí ò ṣẹ́, tí ò rò ẹ̀, tó sọ pé ìyá ẹ̀ ṣe ẹ̀, ìwọ náà ti ṣe àwọn èèyàn kan o. Ọ̀rọ̀ mi ò yí ẹ. Tó bá dẹ̀ bí yín wípé kí ni Ìyábọ̀ Òjó ṣe, ẹ ní rí nǹkan kan sọ pé ó ṣẹ̀yìn, bíi kẹ́ni ó ṣe báyìí fún lágbájá. Ẹ̀yin fún ara yín ò ní nǹkan kan pàtó tẹ́ máa sọ pé ó ṣe yín. Ẹjọ́ online lẹ máa ń dá. Ẹ wá torí ara bẹ́ẹ̀, nítorí pé Ìyábọ̀ ṣe nǹkan kan fún yàn kan, ó ṣe nǹkan tí ò dá fẹ́yàn kan, ẹ wá ṣépè fáwọn ọmọ ọlọ́mọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ẹ wá lọ ṣẹ́ èpè níbi tí ọmọ ọlọ́mọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ àárọ̀ ẹ̀. Lágbára Ọlọ́run, èpè tó ṣẹ́ fún ọmọ yẹn á jẹ́ tiẹ̀, á jẹ́ tìrandíran ẹ̀, á jẹ́ tàwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ obìnrin, wọn ò ní rí bùjókòó. Àwọn ọmọ ẹ̀ ọkùnrin, wọn ò ní fẹ́ obìnrin aláyọ̀ tó máa dùn wọn nú látàárọ̀ dọjọ́ alẹ́. Àdàbí tí ọmọ Priscilla yẹn bá mọ̀ ẹ́ rí, àdàbí tí ọmọ Priscilla yẹn bá mọ̀ ẹ́ rí, tó bá ṣẹ̀ ẹ́ rí, tó jẹ́ pé láàárọ̀ kùtùkùtù lọmọ ọlọ́mọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó jókòó, tẹ́ ẹ̀ jẹ́ kó fi àyà balẹ̀ jókòó nílé ọkọ ẹ̀. Látijọ́ tọmọ yẹn ti mú ọkọ ẹ̀ wálé, lẹ́tí wálé lọ́rùn, lẹ́tí bẹ̀rẹ̀ sí ní ní ọmọ ọlọ́mọ lára, ìnira máa jẹ́ tiyín. Ẹ máa dààmú tọmọtọmọ bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́mọ yẹn gbádùn ayé ẹ̀. Ọmọ ọdún mélòó, ọmọ ọdún mélòó ni Priscilla tẹ́ ń bá kọ́ta? Ẹ̀ẹ́dẹ̀ fèsì ìyá ẹ̀ tó ṣẹ̀yìn. Tí bá rí i pé Ìyábọ̀ Òjó ṣe nǹkan kan tí ò dá lọ́la, má tẹ̀sí lójú. Kí ló kàn mí pẹ̀lú nǹkan tí ó kàn mí? Ṣé mò ń jẹ́ lábẹ́ wọn ni? Bọ́tà àwọn ọmọ ọlọ́mọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, kí lọmọ ọlọ́mọ ṣe fún yín? Kí ló ṣe fún yín? Kí ló rà ń gbà yín? Ẹ náà lọ ṣègbéyàwó ní Tanzania. Ọpọlọ yín ti lọ ni. Tọpọlọ yín ò bá lọ, ẹ béèrè pé báwo lọ ṣe ń ṣe, kán ṣàlàyé ẹ fún yín. Ṣebí Christian ní Priscilla, ó dẹ̀ lọ fẹ́ Muslim. Ramadan ló ń bọ̀ yìí náà, ṣé wọ́n ní ṣe nìkáì ni? Ṣé bọ́ ti ṣe introduction? Ìyá ẹ̀ dẹ̀ dọjọ́ wedding sọ́nà. Wedding yẹn dẹ̀ rèé, ó máa kọjá time tí Ramadan wà. Ṣé kọ́mọ yẹn má tún lè dáná Ramadan fọkọ ẹ̀ ní, kó má tún lè ṣe oúnjẹ àwẹ̀ fọkọ ẹ̀? Ṣé nínú àwẹ̀ kọ́kọ́ ẹ̀ tún máa gbé polybag lọ máa ra oúnjẹ níta ni? Tí wọ́n bá ṣe nìka ìyẹn gan sìn, tí Ìyábọ̀ Òjó bá ṣe wedding fọmọ ẹ̀, tọmọ yẹn bá bímọ, wọ́n máa ṣe nìka yẹn láàárọ̀ ọjọ́ òkòmọ nílé ọkọ ẹ̀. Ramadan dẹ̀ ń bọ̀ lọ́nà. Ọmọ ti fẹ́ Muslim, Dandan ni kó lọ ṣe nìkáì, nítorí pé ó máa ṣe oúnjẹ fún ọkọ ẹ̀ lásìkò àwẹ̀. Tọ́wọ́n bá ṣe nìkáì fún, kò ní lè ṣe oúnjẹ fọ́kọ ẹ̀ láàrin àwẹ̀. Ṣọmọ yín ni kó wá rent kó lọ máa ṣe oúnjẹ fọ́kọ ọlọ́kọ? Àbẹ́yìn lẹ fẹ́ gbà ṣe ọmọ ọlọ́mọ ṣe? Kò lè work o. Ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ ṣe nǹkan tó fẹ́. Ẹ lọ bèrè ńlọrin, ṣé wọn kì í ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ̀ ní làákàyè ni? Gbogbo nǹkan tó bá ń dùn, tó bá ń dán nínú tí yóò kí ń dùn sí. Hatred ti pọ̀jù nínú vein yín. Ẹ lọ bèrè ńlọrin pé ṣé wọn kì í ṣe bẹ́ẹ̀? Torí àwọn ará Ìlọrin, wọ́n máa ń ṣèyàwó fáwọn ọmọ wọn ọkùnrin. Ẹ mọ̀, àwọn ọmọ wọn ọkùnrin náà máa ń ṣèyàwó fún. Tó bá ti rí pé ọmọkùnrin yẹn ti bàlágà, ó ti tó níyàwó fẹ́, wọ́n máa kó gbogbo wọn pọ̀ ni. Wọ́n lè ṣèyàwó fọ́mọ 20, wọ́n lè ṣe fọ́mọ 50. Láwọn tó bá ti rí pé wọ́n ti tó níyàwó, wọ́n máa kó wọn jọ, wọ́n máa ṣèyàwó fún wọn. Eléyìí tó bá dẹ̀ ti níyàwó nínú wọn tó yẹ pé kò tí ì ṣèyàwó, ìyàwó ẹ̀ náà wá, wọ́n á ṣèyàwó fún wọ́n, á ṣèwà lọ ṣèyàwó nílé ìyàwó wọn. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn òbí wọn, wọ́n máa ṣèyàwó fáwọn tó jẹ́ ọkùnrin wọn. Àwọn obìnrin wọn náà tó bá ti tó lọ ilé ọkọ, wọ́n á kó wọn pọ̀, wọ́n á ṣèyàwó fún wọn. Ṣọ́ sọ fún yín pé Ìyábọ̀ Òjó òdọ́jọ́ ìyàwó sọ́nà ni? Ẹ fẹ́ mọ̀dí abájọ ni, kò dẹ̀ lè yé yín, kò lè yé yín. Ọjọ́ ìyàwó ń bọ̀ lọ́nà, ẹ má wulẹ̀ garùn, kò yé yín. Ẹ má fọyàn fọ́ mí rọ̀, ẹ má fẹsẹ̀ já bàtà, ẹ má fọyàn fọ́ mí rọ̀, ẹ má tìra yín wọlé. Ọjọ́ ìyàwó ń bọ̀. Tẹ́ ẹ bá tí ì gbọ́, tẹ́ ẹ bá tí ì mọ̀, kẹ́ lọ mọ̀, kẹ́ lọ sinmi agbájá. Ẹ̀yin wèrè ọ̀run, ẹ̀yin tí wèrè yín ti gbọ́mọ ọ̀dọ̀ yìí, wèrè yín ti gbọ́mọ ọ̀dọ̀. Ọ̀gá Paul o, ẹ jọ̀ọ́, ṣé ẹ ní lọ join Islam báyìí? Kẹ́ bá wa wẹ Ìyábọ̀ Òjó sí Islam. Ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe fine, ẹ wo bó ṣe fine nínú ìborùn tó lò. Ẹ wo bó Ìyábọ̀ Òjó ṣe fine nínú jàlámíà. Ẹ wo bó ṣe fine pẹ̀lú ìborùn. Ah, oh my God, beauty wà nínú Islam, wàláì tàláì. Ẹ wo bí Priscilla ṣe fine pẹ̀lú, ah, oh my God. Wo ibẹ̀ asán ẹ̀, tó bá ṣe ń fẹsẹ̀ kan kúnlẹ̀, bá fẹsẹ̀ kan dìde. Tó bá yẹ pé ṣe ló ti wà nínú oyún, ọjọ́ ìkúnlẹ̀ ẹ̀ kò ní nira. Tó bá dẹ̀ pé ó ti lóyún, gbà tó bá máa lóyún báyìí, ìrọ̀rùn báyìí ló máa jẹ́, kò ní ní ẹ́ lára. Bí n bá ṣe fẹ́ kó rí fún ẹ, kó rí bẹ́ẹ̀ fẹ́mi àtàwọn ọmọ mi. Mo wí tèmi ná, inú tèmi máa ń dùn sáláyọ̀ ni o. Èmi ò kí ń bínú ẹni tí nǹkan ẹ̀ bá ń dùn, tó bá ń dán, torí pé èmi náà ń fẹ́ nǹkan tó dáa. Mo ò dẹ̀ ń bínú nǹkan tó bá dáa. Ẹni tó bá ń bínú nǹkan tó bá dáa, tí wọ́n gan ò lè dáa, bó ṣe jẹ́ nù.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ ti rí nǹkan tí arábìnrin yìí tí ó sọ nípa Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ Priscilla tí ó ṣe wedding ní Tanzania. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà ti rí i. Kí ni ẹ lérò nínú nǹkan tí arábìnrin yìí sọ? Nǹkan tí ẹ bá lérò, ẹ gbìyànjú láti tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. A kò ní rí jù báyìí lọ. Ó dàbọ̀.